Ṣe o, ẹni tó jẹ́ pé ààrẹ búyọ́
Doorstep. Koiki Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
Until they move closer before they go sabi.
I said they never know wetin we carry for body.
Until they move closer before they go.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire. Òní ní ọjọ́ ajé, àríbá ti ṣàárọ̀ náà gbégbá o. Òní ní Monday, December 16. A wà ní dédé aago 8, aago 9 fẹ́ lọ lù, 8:40. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá a bá dáwọ́lé lénìí á yọrí sí rere o. Àríbá ti ṣe àárọ̀ náà gbégbá o. Ijó a máa jó bá jó fún wa, ayọ̀ a máa jó bá a máa Báyọ̀ fún wa o. Lágbára Ọlọ́run, ìwọ̀nba ìgbà tó kù kọ́dún yìí kárí báyìí, a ní fẹ̀mí ara wa dí o. Àríbá ṣe àárọ̀ náà gbégbá, wọn ò ní fi Yorùbá Nation bú wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa love, ẹ bá wa like ẹ̀. Lágbára Ọlọ́run, iwájú la máa lọ, a ní rẹ̀yìn o, lágbára Ọlọ́run.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú ga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń tètò lárugẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
That's right. Ẹgbẹ́ polówó ọjà wá kájé búgbà yín jẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
À ń tètò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbàjúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣé ìlọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdàsọ, àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ipò tó.
Òsì àdìmú bàbá yìí.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá.
Koiki Media, àwọn ní bàbá.
Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki
Ẹ kú dédé ìwòyí o. A kú ọjọ́ ajé òní, à á rí tajé ṣe o, à rí bá ti ṣe, à rọ́nà gbégbá o. Àṣetì ò ní dé bọ́jọ́, àṣetì ò ní dé bórùn o, a ní ṣàṣetì o, àṣeyè la máa ṣe o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá kò ní dí o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò pé ẹ kú àdúrótì iléeṣẹ́ Koiki Media. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ ṣe àdúrótì fún iléeṣẹ́ yìí láti lè gbádùn wa dáadáa, láti lè gbádùn wa dáadáa, because gbogbo nǹkan tí à ń ṣe náà kò ń ṣe ẹnu òfìfo, kò dún yànmùyànmù. Owó ni iléeṣẹ́ yìí ń ná láti lè fi jẹ́ kẹ́ máa gbádùn wa. Ẹ support iléeṣẹ́ yìí pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá bùkún yín, kẹ́ lè túbọ̀ máa gbádùn wa jù báyìí lọ. Ọdún tó ń bọ̀, a tún fẹ́ kétò wa kó tún lé kan sí i, kí ètò tá a máa ṣe kó tún dùn jù báyìí lọ. Ẹ máa tún máa gbádùn wa jù báyìí lọ. A fẹ́ kẹ́ máa gbádùn wa jù báyìí lọ. Mr. Saheed Balogun, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. No going back is our, bẹ́ẹ̀ ni, no going back, good morning, no going back, bẹ́ẹ̀ ni. A kí gbogbo wa nílé lóko. Ìdí tí a máa fi mọ̀ pé Nàìjíríà, orílẹ̀-èdè tá a wà yìí, location 419 ní lóòótọ́, àwọn àpẹẹrẹ tí ń fi ara wọn. Ṣó ti yé? Torí ẹ̀, ẹ máa rí àwọn àpẹẹrẹ lóríṣiríṣi. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Amòfin Délé Rótìmí lórí wípé àwọn náà ṣe pé gbogbo àwọn tó wà l'under Nàìjíríà, àwọn agbẹjọ́rò wa náà, gbogbo wọn náà ló mọ̀ pé ìlú yìí location 419 ni, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ sọ̀rọ̀ nígbà yẹn. But nísìnyí ó ti jọ ta bá onílé, ó ti jọ ta bá àlejò, torí àsìkò ó ti tó. Bẹ́ẹ̀ ni, òtítọ́ ti ń farahàn. Wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Ẹ wo ìwé tán kọ tán sọ òtítọ́ ní wípé orílẹ̀-èdè yìí o, wọ́n fi bí wọ́n ṣe ra òfin tí wọ́n ra ìdájọ́ Supreme Court nígbà ayé ọmọ yẹn, President Ọbásanjọ́ tí wọ́n ṣe. Ṣẹ wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ èèyàn tó ń jẹ́ Délé Fárótìmí tẹ́lẹ̀, but ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, ẹ rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí í gbóhùn ẹ̀. Ìwé tí wọ́n wá torí ẹ̀ mú, ìgbà tán wá mú gangan nìwé yẹn wá ń tà, torí wípé wọ́n promote ẹ̀ ni.
Ṣó ti yé? Ẹ máa wò ó nísìn, ìwé yẹn bẹ̀rẹ̀ sí ń promote, gbogbo àgbáyé gan rí. Láìpẹ́ láì jìnnà, òtítọ́ máa lékè. Òun láyé ń sọ fáwa náà ní wípé ẹ jẹ́ ká jáde fún rally Yorùbá Nation, ká bẹ̀rẹ̀ ẹ̀ lọ́dún tó ń bọ̀ ní pẹrẹwu. Because tá a bá jáde lóòótọ́, bá yẹn jáde ẹ náà, ọlọ́pàá mọ́ wọn, àwọn ọlọ́pàá wọn halẹ̀ mọ́ wọn, wọ́n mú èèyàn bọ̀, yẹn ò ní pé kéèyàn kú síbẹ̀. Ṣó ti yé yín? Because tí a bá fẹ́ gbòmìnira, a lè gbòmìnira nínú yàrá wa, a máa jáde síta ni. Ìdí nìyí ni mo sọ pé ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká bọ́ síta, ká jà fómìnira ilẹ̀ bàbá wa, ká jà fómìnira ilẹ̀ bàbá wa. Because tí ẹ bá wo gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lóde òní, ẹ̀kọ́ tí fojú mímu hàn pé téèyàn ò bá sọ̀rọ̀, táwọn Yorùbá ní àìlèsọ̀rọ̀ òun nìbẹ̀rẹ̀ orí burúkú. Orí burúkú ò ní ṣe tiwa o, oríire ló máa jẹ́ tiwa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Nígbà tá a bá pariwo bẹ́ẹ̀ yẹn, tí gbogbo wa pariwo náà gan pé ká má lè sọ̀rọ̀, pé ká má lè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ń tanra wọn ni, wọ́n ń tan ara wọn ni. Torí ibi tọ́lọ́run bá ti lẹ́dàá máa dé o, kò sẹ́dàá tó lè dá dúró. Igi tọ́lọ́run bá gbé dúró ní Yorùbá Nation. Igi tọ́lọ́run bá gbé dúró, òun ni Yorùbá Nation. Kò sẹ́dàá tó lè yí padà. Wọ́n kàn máa gbìyànjú ni, wọ́n kàn máa gbìyànjú ni. Nǹkan tọ́lọ́run bá ti kọ, kò sẹ́dàá tó lè yí. Torí ẹ̀, ẹ jẹ́ ká jáde, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ọdún tó ń bọ̀ yìí, ẹ jẹ́ ká plan rally tó máa lágbára. Ẹ jẹ́ nísìnyí, gbogbo wa náà nìyà tí ń jẹ báyìí, gbogbo wa náà la ti ń fojú rí. Tó bá di pé wọ́n rí pé wọ́n máa dìbò míì, tó wọ́n máa di bíi 2026, wọ́n á bẹ̀rẹ̀ sí wá máa ṣe dáadáa sí yín. Àbí end of December 2025, wọ́n á fẹ́ kẹ́ gbàgbé ìyà táwọn ti fi jẹ yín. Nítorí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ lẹ̀. Òmìnira yẹn gangan, òun ló ṣe kókó. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa, torí tí ẹ̀dá bá ń wo àtúbọ̀tán, wọn ò ní máa hùwà, wọn ò ní máa ṣe nǹkan tó dáa. Wọ́n ní bó láyà o ṣìkà, bó o láyà o ṣòótọ́, bó bá rántí ikú Gáà, Baṣọ̀run Gáà, wàá mọ̀ pé ilé ayé yìí kò yẹ ká máa ṣèkà, ká máa ṣe rere ni. Lára àwọn òtítọ́ ta náà farahàn pé Nàìjíríà tí location 419 ní lóòótọ́. Ẹ wo Ọlámídé Abíọ́dún Thomas, tí ó jẹ́ nínú àwọn activist, àwọn comrade nínú Revolution Now tí wọ́n mú, wọ́n ló ń criticize government. Báwo ni wọ́n ṣe ní sọ̀rọ̀? Wọ́n ló ń criticize government. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Ìjọba ẹ ṣèrọ̀rùn fárá ìlú, ẹ tún fara ní ará ìlú, ẹ lè bọ́ wa. Àwọn tó tún ṣiṣẹ́, ibi tó tún ti ń ṣiṣẹ́, ẹ tún fẹ́ gbà á lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n tún sọ̀rọ̀, ẹ tún wá charge wọn fẹ́sùn ìdìtẹ̀gbàjọba. Ṣùgbọ́n àwọn ẹlòmíín wọ́n á pé tí wọ́n ti mú àwọn ẹni yẹn, wọn ò ní sọ̀rọ̀. Tí a bá sọ̀rọ̀, wọ́n ní tá bá dákẹ́, tara ẹni á bá ní dákẹ́. Ẹ wò yẹn náà. Torí wọ́n sọ̀rọ̀, wọ́n jà fún ẹ̀tọ́ wọn ni. A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀rù náà bọ́ yẹn máa mì wọ́n tó náà, òtítọ́ ló máa fi ara wọn. Ṣó ti yé? Òtítọ́ ti ń fara wọn because nísìnyí wọ́n ní wọ́n dín owó epo, ìyẹn ò ní képo wálẹ̀. Wọ́n ní refinery ti Port Harcourt sì ṣiṣẹ́, àárí àpẹẹrẹ. Wọ́n sọ fún wa ńgbà yẹn pé lẹ́yìn ọdún kan epo máa wálẹ̀, Ṣó wálẹ̀? Ó túbọ̀ lọ sókè ni. Dọ́là ń lọ sókè sí i. Àwa ní ká dúró nínú orílẹ̀-èdè yẹn, orílẹ̀-èdè tó jẹ́ pé kò fi ìgbà kankan ní ìlọsíwájú, kò fìgbà kankan ní ìlọsíwájú, ó ń wá sẹ́yìn ni. Oníṣẹ́ ọwọ́ gan nísìnyí ó ń pariwo, aráàlú ó ń pariwo, mẹ̀kúnnù pariwo. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé kò rówó, àwọn ọmọ ẹ̀ gan-an wọn ò lọ school déédéé nígbà tí ò sówó. Nígbà tí ò sówó, àwa sọ pé one Nigeria yẹn la fẹ́ kú sí. Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́yin lọ sí meeting APC, PDP, ẹgbẹ́ òṣèlú ni wípé tí ẹ bá fẹ́ jẹ́ kí ìyà jẹ yín, kó jẹ àwọn ìran yín kú, ẹ má dẹ̀ lọ meeting mọ́. Ẹ má dẹ̀ lọ sí meeting mọ́. Nítorí wípé àwọn meeting tẹ́ ń lọ yìí náà, kò sí ìlọsíwájú kan tí meeting yẹn tó kó bá wa lẹ́yìn pé kiní. Ṣó ti yé yín bẹ́yẹn? Lẹ́yìn pé kó wọ́n kó ìfàsẹ́yìn bá wa. Ṣó ti yé? Ó ti yé yín bẹ́yẹn? Torí ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀. Ẹ jẹ́ á ṣí ọpọlọ wálẹ̀ o. Torí tá bá ṣí ọpọlọ wálẹ̀, Ọlọ́run má jẹ́ ká máa wà lóko ẹrú tá a wà yìí lọ. Ó ti yé? Ọlọ́run má jẹ́ ká wà lóko ẹrú yìí tí a wà yìí. Ọlọ́run má jẹ́ ká wà ní oko ẹrú tá a wà yìí. Ọlọ́run ọba kó má jẹ́ ká wà lóko ẹrú tá a wà yìí. Torí ìyà yìí pọ̀ o, àfẹni tó bá mọ̀. Àfẹni tí kò bá mọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹni tó bá mọ̀ ni. Torí wọ́n ní ìyà kan ṣomi ọbẹ̀, but kò ṣe bíi ti Nàìjíríà tá a wà yìí. Torí wọ́n ti sọ ìyà domi ọbẹ̀ fún àwọn ará ìlú. Ó ti yé, wọ́n ti sọ ìyà di omi ọbẹ̀ fún àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ti sọ ìyà domi ọbẹ̀ fún wa. Àfi ká yáa béèrè fún àánú Ọlọ́run látòkè wá. Káwa náà dẹ̀ ṣara gírí. Ká ṣara gírí ni o. Ká ṣe ara wa gírí, òun ni o. Ká ṣara wa gírí. Wọ́n máa sọ́, wọ́n á ní ìforítì lẹbọ. Eléyìí tá forítì lọ́rọ̀ Nàìjíríà ó tó. Ẹ jẹ́ ká wá mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ jà fún. Òun ni o. Because tí a bá tètè pariwo nísìnyí, olè ti pọ̀ ńta. Bí kán lọ síbi tí wọ́n rí ṣọ́ọ̀bù bámbà tán rí pé wọ́n ti ń charge, kán jí fóònù kó ńbẹ̀, kán já ṣọ́ọ̀bù, kán kó oúnjẹ, kán gbé fáànù, àwọn nǹkan tán rí pé wọ́n lè tà. A lè dá wọn lẹ́bi púpọ̀ torí ebi ń pa wọ́n ni. But kò wá yẹ kó jẹ́ pé àwọn mẹ̀kúnnù bíi tiwọn lọ́ máa máa ni lára. Ká náwọn ìjọba ni wọ́n ni lára ńsìnyí, kò ní dun àwọn èèyàn bí ò ṣe pé àwọn mẹ̀kúnnù bíi tiwọn tí wọ́n ni lára. Ẹ wá ń ni mẹ̀kúnnù bíi tiyín lára. Ẹ̀yin ará ìjọba location 419 yìí, Ọlọ́run ọba á gbà wá lọ́wọ́ yín. Nítorí wípé ìyà tẹ́ fi ń jẹ àwọn ará ìlú ó pọ̀.
Àwọn ará ìlú náà dẹ̀ fìyà ń jẹra wọn nítorí àtẹnujẹ, torí àtẹnujẹ. Adìyẹ tó ń rà 2,500 tẹ́lẹ̀, 1,500, adìyẹ ti di 25,000. Àwọn tálíkà ló ń wa márúwá. Márúwá gan ti wọ́n ju mọ́tò ẹlẹ́sẹ̀ mẹ́rin lọ. Tó ń gba márúwá ní installment 6 million, 5 million, 7 million ni wọ́n ń gba installment fún márúwá. Ẹ dẹ̀ wá ní ká dúró sọ́ndà orílẹ̀-èdè yẹn. Ẹ wá ní Nàìjíríà kò ń ṣe location 419. Ṣé òtítọ́ ti ń farahàn báyìí sí? Òtítọ́ ti ń farahàn torí àwọn tí wọ́n wà lọ́ndà ẹ̀kọ́ tó jẹ́ amòfin gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni kò tẹ́ lọ́rùn bọ́n torí nǹkan tó máa jẹ kọ́lọ́ má fi àtijẹ àti mu wá síbi tó nira ló jẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n eléyìí wá ṣèwé sí ìwé wa tàbí ẹ bá lọ sí Amazon lọ gbogbo ẹ̀, wọ́n tún ní custom kan má tàwé yẹn mọ́. Ṣé ìwé tẹ́ pé ó ń lọ káàkiri, ìwé táwọn èèyàn ti ń rà? Ṣé Nàìjíríà ò ń ṣe criminal justice? Criminal justice ni, because orílẹ̀-èdè tó yẹ pé àwọn olórí wa wọn láàánú wa, wọn kà wá kún èèyàn, àwa náà wá kà wá kún èèyàn. A ti wá sọra wa di as of all the motion. Nǹkan tó bá ti fún wa la máa gbà. Ọmọ ẹlẹ́ran, oúnjẹ egungun, ọmọ aláṣọ ń wà kísà, a tún wá ń fẹyín. Torí ẹ̀, Ọlọ́run ò ní gbàgbé wa o. Ọlọ́run ọba kò ní gbàgbé wa. Ọlọ́run ò ní gbàgbé wa. Torí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀ o. Ẹ jẹ́ kí á ṣí ọpọlọ wa lẹ̀ pé òṣèlú kọ́ òun ni solution wa o. Àfi ká gba òmìnira. A dẹ̀ máa gbòmìnira ilẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà. Lágbára Ọlọ́run, a máa gbòmìnira ilẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà. Lágbára Ọlọ́run, kò ní sí kò ní yẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, lọ́lá àwọn tó ní ilé ayé, òmìnira ilẹ̀ Yorùbá á wá láìpẹ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àdánwò, gbogbo àwọn tó jẹ́ àdánwò sí wa, tí wọ́n jẹ́ ká orílẹ̀-èdè Yorùbá gbà, Ọlọ́run ọba á bá wa kó sí wọn nínú. Eléyìí tó bá wípé kó sóhun sínú, bá náà kó sínú, kó fọ́ lórí. Torí ẹ̀, orí burúkú òun ni kó bá wọn. Eléyìí gbogbo àwọn tó bá ní ká má gbòmìnira ilẹ̀ Yorùbá, Elédùmarè bá wa pa wọ́n dànù. Eléyìí tó bá kó máa wúlò fún wa, tó jẹ́ pé kò ní kó bá ta bá gbòmìnira ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá yí wọn lọ́kàn padà. Agbára Ọlọ́run. Torí wípé a gbúdọ̀ ṣí ọpọlọ wa lẹ̀ o. Nísìnyí, gbogbo ìlú nísìnyí, àwọn Haúsá Fúlàní wọ́n rí Bólà, wọ́n sùn sí wọn. Èmi gan orí Bólà bòmí gan bí 2,000, more than 2,000 làwọn tó ń gbé bẹ́ẹ̀. Ẹ bá dé mosque mi báyìí, tó bá kí jímọ̀ tán, àwọn Haúsá Fúlàní àwọn ló pọ̀ jù. Àwọn ló pọ̀ jù. Àánú wa ó ṣe mí o. Àánú àwa Yorùbá ó ṣe mí. Nítorí wípé ibi tó yẹ ká náwó sí, à ní náwó síbẹ̀. Àwọn oyè tó nítumọ̀, oyè mọ́ṣáláṣí, oyè ṣọ́ọ̀ṣì tó nítumọ̀, àti oyè ìlú èmi gan tó nítumọ̀, oyè tó yẹ kù, ibẹ̀ la máa náwó sí. Gbogbo àwọn tó lówó tó wà ní orílẹ̀-èdè, tó wà ní ilẹ̀ Yorùbá, tó yẹ kó ná owó sí ọ̀nà òmìnira, bọ́n ṣe máa gbòmìnira, wọn ò ná sí. Nítorí pé wọ́n ń ṣe bámbám mo yó, àwọn ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kankan. Ọ̀pọ̀lọpọ̀ wọn á wò pé àwọn ọmọ wọn ò sí Nàìjíríà, ìyà ò lè jẹ ọmọ àwọn, ìyà ò lè jẹ ẹbí wọn. Wọ́n ní ìyà ò ní jẹ ẹ, tí ìyà ò bá ti jẹun, tí ìyà ò ti jẹ ọmọ òun, kò sí eléyìí tó kàn òun ńbẹ̀. Kò yẹ ká máa ṣe kò kàn mí kò kàn mí. Ẹ má máa jẹ́ ká máa ṣe kò kàn mí kò kàn mí. Ṣé ó dìgbà tó bá wá ń pa yín mọ́lé, tó ń pa àwọn ọmọ yín kẹ́ tó mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ó kàn yín? Tẹ́yìn gan bá jẹ́ ẹlẹ́jẹ̀ ara, ẹlẹ́ran ara, ẹ wo tàwọn ọmọ EndSARS tó pa yẹn. Ó yẹ kó dùn yín, ó yẹ kẹ́ tara. Tàwọn ọmọ EndSARS tí wọ́n pa yẹn, ó yẹ ká jẹ́ kó dùn wá. Tàwọn ọmọ EndSARS tí wọ́n pa, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ.
Torí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ bàbá wọn, wọ́n ń jà fún òmìnira ara wọn, ẹ pa wọ́n. Ẹ́ kò sí o. Gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ bí wọ́n ṣe pa ọmọ EndSARS, igúnnugún kan kì í jẹbọ ẹ̀sán gbé o, lágbára Ọlọ́run ẹ máa kẹ́san. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sílé Chief Sunday Igboho, tẹ́ pa àwọn èèyàn ńbẹ̀, tẹ́ bà nǹkan ẹ̀ jẹ́, lágbára Ọlọ́run ẹ máa kúkú oró ni o, lágbára Ọlọ́run. Nítorí wípé ó ń jà fún ẹ̀tọ́ ẹ̀ ni o, ó ń jà fún ẹ̀tọ́ ẹ̀ ni, ó ń jà fún ẹ̀tọ́ ẹ̀ ni o. Torí ẹ̀, gbogbo àwọn nǹkan tí a kàn fẹ́ sọ fún wa ni wípé, gbogbo nǹkan tí a fẹ́ sọ ni wípé nísìnyí wọ́n ti bàálù yìí jẹ́ débi pé location 419 ni. Tó bá nǹkan tó rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ jápa, òun ló máa fi gbá wọn, wọ́n á lù wọ́n 419. Ẹlòmíì wà, wọ́n á ní wọ́n fẹ́ yá wọn lówó, gbà tó sanwó, wọ́n fẹ́ máa yá wọn lówó, lóun làwọn fẹ́ yá wọn, wọ́n lù wọ́n jìbìtì. Ṣé mọ̀ pé location 419 ni? Kò síná láti bí ìjẹrin báyìí sí. A kẹ̀ máa sanwó náà tí a tàn. Ṣé mọ̀ pé location 419 la wà? Torí ẹ̀, ẹ báyé ń ṣe ètò lọ ni àwọn olórí burúkú kan lókè Wọ́n ti mọ̀ àìmọye àwọn èèyàn tó ti kó bá, wọ́n kàn pé hello, ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ ni, èmi ẹbí yín l'abroad ni. Táwọn náà bá mú èèyàn kan l'abroad tán ní lágbájá, wọ́n ti larí mọ́. Wọ́n wá gbá wọn, wọ́n á lù wọ́n jìbìtì, wọ́n á gbowó lọ́wọ́ wọn. Ṣẹ́yìn ò ti mọ̀ pé Nàìjíríà tá wà yìí, location 419 ni? Wọ́n á ti roam nọ́mbà yẹn, bọ́n ṣe máa pè wọ́n nìyẹn. Wọ́n wá gbowó. Ṣùgbọ́n bóyá pè mí, hello, ṣé ẹ mọ̀ èmi tó ń sọ̀rọ̀ kíní kan kíní kan? Mo ní mo mọ̀ yín, 419 ní yín. Ṣe ló rọra cut ẹ̀ straight. Torí ẹ jẹ́ ká jẹ́ kórí wa pé tí èèyàn kan bá pè wá, tó bá ti dárúkọ ara ẹ̀, ẹ má lọ bẹ́ sí wọn lọ́wọ́ kẹ́ ní à lágbájá, ṣé ìwọ lò ń sọ̀rọ̀? Tó bá sọ bẹ́ẹ̀, tiẹ̀ ti bá ẹ o. Torí location 419 òun la wà. Wọ́n á lù èèyàn jìbìtì. Ẹlòmíì tó fẹ́ ṣe visa, visa tó fẹ́ ṣe gangan ló máa fi lù ú jìbìtì. Visa tó fẹ́ ṣe, òun ló máa fi lù ú jìbìtì. Ṣé ó ti yé? Èèyàn tó lóun fẹ́ gba visa, visa yẹn gangan, òun ló máa fi lù ú jìbìtì. Torí ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀. Ẹ jẹ́ á ṣí ọpọlọ wa lẹ̀ o. Orílẹ̀-èdè yìí, wọ́n ti sọ jìbìtì, wọ́n ti sọ́ di iṣẹ́. Gbogbo àwọn èèyàn tó mọ́ kẹ̀sì, kò sí eléyìí tó bá lu jìbìtì á ṣe yahoo. Yahoo náà jìbìtì ni. Jìbìtì, jìbìtì, orílẹ̀-èdè jìbìtì ni o. Torí ẹ̀, ìlú yìí, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀ o. Bí èèyàn kan bá pè yín, hello, kinní kan ṣe kinní kan o, ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ kán gbá yín o. Ẹ má jẹ́ kán gbá yín o. Tí wọ́n bá pè yín láti ìlú òyìnbó, tó dárúkọ ara ẹ̀, tó wá sọ wípé hello, mo ti bá yín send ọjà o, mo bá yín send kinní kan, wọ́n ti ń gbé bọ̀ l'Ábùjá, ẹ pé nọ́mbà ẹ̀, káwọn èèyàn náà wọ́n ti ń gbé bọ̀, custom dá wọn dúró, ẹ send 50,000, ẹ send kinní kan, wọ́n máa fún wọn. Irọ́ ni o, jìbìtì ni o. Torí ẹ̀, orílẹ̀-èdè jìbìtì la wà yìí o. Torí ọ̀nà tó ti fi gbá àwọn èèyàn nìyẹn o. Wọ́n ti lu àwọn èèyàn jìbìtì gan tó sunkún. Àwọn tó lọ, ẹlòmíì gan, ó lọ yáwó ni, ó lọ sí POS pé kán sáré fóun tó bá yẹ kinní sìn. Nígbà tó kinní, àwọn oní POS wọ́n dè mọ́lẹ̀ ìgbà tó rówó san. Torí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ lẹ̀. Orílẹ̀-èdè tá a wà yìí, jìbìtì ni o. Jìbìtì everybody lọ́pọ̀lọpọ̀ tó fi ń live. Òun ni o, ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò. Ẹ bá wa support Koiki Media because a ná àwọn owó láti fi ṣe àwọn nǹkan èlò ká máa lò tí a máa gbádùn wa lóòrèkóòrè. Ṣó ti yé? Ẹ̀yin náà ẹ lè fẹ́ ṣe, bóyá wọ́n fẹ́ ṣe day nílùú yín, ẹ̀yin náà lè sponsor pé ah, a fẹ́ kí Koiki Media kó bá wa gbé day tó ń ṣe nílùú àbí event kan tó ń ṣe nílùú wa yìí, ẹ jẹ́ kó bá wa gbé live and direct. Ẹ̀yin náà support, ẹ lè ní okay o. Ẹ bá yẹ kí ní ojúde ọba tó máa lọ́dún tó ń bọ̀ sí, ẹ̀yin náà lè wò pé ah, èmi náà fẹ́ sponsor Koiki Media láti lè gbé ojúde ọba yẹn ká máa gbọ́ live and direct. Ẹ̀hẹ́n. Yàtọ̀ sí pé à ń ṣe rally Yorùbá Nation, à ń ṣe awareness. Àwọn nǹkan, àìmọye àwọn nǹkan àrà tó wà nílẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ò mọ̀. Ṣùgbọ́n a fẹ́ ṣiṣẹ́ débẹ̀ lórí àwọn documentary ẹ̀ ká máa mọ àwọn iyì kan tí Ọlọ́run bá ṣe fún wa nílẹ̀ Yorùbá. Lára ẹ̀ ní Olúmìrín, Ẹ̀rìn Ìjẹ̀ṣà, omi gbóná àti omi tútù, ibi tó ti pàdé. Lára ẹ̀ níbi tí Queen Sheba wà, Balikis Alága Wúrà, ìyẹn ní Òkèèrè nítòsí Ìjẹ̀bú Òde. Lára ẹ̀ ní Olúmọ Rock State tó jẹ́ pé omi. Lára ẹ̀ ní Olúmìrín. Ṣó ti yé yín bẹ́yẹn? Gbogbo àwọn nǹkan ta ní yẹn, gbogbo àwọn nǹkan ta ní káàkiri yẹn, òun ló ní.
Nítorí ẹ̀, ẹ jẹ́ ká jí ká má sùn. Gbogbo àwọn nǹkan ta ní, ṣó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ìlú lóríṣiríṣi ló wà. Kódà gan, a lè tún lọ sí Ìkálẹ̀ láti lọ síbi odò Ayílẹ́la, ká jẹ́ ká mọ ibi tí Ayílẹ́la ti gòkè. Ṣó ti yé yín bẹ́yẹn náà? A máa jẹ́ kó máa yé yín. Orí Ìlá Ọ̀ràngún ńsìn, kíní Ajagunlá wà ńbẹ̀ tó jẹ́ ká mọ̀. Ṣó ti yé? Àwọn tourism wa lásán gan, tó jẹ́ pé àwọn ìjọba wa wọ́n pọ́n lé. Ó tó nǹkan tó máa wá láti ìlú oríṣiríṣi wá máa wò, tó máa máa wá sí ilẹ̀ Yorùbá náà gẹ́gẹ́ bọ́n ṣe ń wá Mẹ́kà. Ṣùgbọ́n àwa ò ṣọpọlọ lẹ̀. Owó tẹ́lòmíì fi ń lọ Mẹ́kà, ó yẹ káwọn gan máa náwó wá sí bíbẹ̀, ká náà túbẹ̀ yẹn ṣe. Wọ́n máa wá láti orílẹ̀-èdè míì náà wá sí bíbà, wọ́n á máa wo àwọn nǹkan ta ní, àwa náà máa pawó wọlé láti ibẹ̀ gidi gan. Ṣùgbọ́n àwọn ìjọba wọn ò ní ronú, wọn ò lọ́gbọ́n àtinúdá pé kán sọ ogún dogójì àbí kán kówó jẹ, kán pa owó ná. Torí ẹ̀, tẹ bá sponsor Koiki Media tẹ kíní, ẹ máa gbádùn wa. Àwọn nǹkan tí ẹ mọ̀, ẹ máa túbọ̀ mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé? Elédùmarè á gbà fún wa. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. A máa dánu dúró báyìí ná.